Ẹ̀rọ Arájì Lágídá, ẹjọ́ ẹ bá mi sọ fún ẹ mọ Bukky Jesse, Arájà Bukky Jesse tó máa ń ṣàròyé yẹn, ọmọ mi, ẹ bá mi ṣàlàyé fún, ẹ bá mi sọ fún ẹ sign up náà, ọmọ alárùbáríkà yẹn, ọmọ tó ayé wọn máa dákàrẹ́ ẹ sọ pé kí wọ́n bá mi pe godmother mi, Dr. Rosura, godmother mi, Dr. Rosura Foundation, godmother mi nìyẹn, original godmother. Ẹ bá mi ṣàlàyé fún wọn pé wọ́n fùrù mi rí bí o, pé kí wọ́n tọ tẹlifíṣàn wọn, wọ́n fùrù mi lọ́wọ́. Mo wà níbi tó ti ń fùrù mi, kí wọ́n kọ́ tọ tẹlifíṣàn wọn. Bukky Jesse, mo sọ̀rọ̀ lọ́wọ́, má tìjọ má dàmí náà. Ẹ bá mi sọ fún godmother mi pé kọ́ tọ tẹlifíṣàn wọn, pé wọ́n fùrù mi lọ́wọ́.
Excuse me, sir. Ẹ ṣé kò ń ṣe wípé ẹ ń gbìyànjú láti sọ fẹ́ nìyẹn pé ẹ wà ní interview?
Ẹ kí ni ìyàtọ̀ nínú eré tí mo sọ pé fùrù àti kì í ṣe fùrù ni wọ́n náà pè ní?
Ṣe rí nǹkan tá à ń ṣe níbí, kò ṣe pé à ń fool yín. Ṣe rí fool tẹ̀yin dárúkọ yẹn, ó dàbí ẹni pé ẹ̀ ń búra yín ni.
Ẹ má bínú, èdè rú mi lórọ̀. Àwọn tí mo ṣàlàyé ọ̀rọ̀ yẹn, tí mo gbé ọ̀rọ̀ yẹn fún, ó máa ti yọ̀rọ̀ yé wọn bẹ́ẹ̀.
Ẹ sọ bóyá ẹ lè pè wọ́n kẹ́ correct ọ̀rọ̀ yẹn.
Mo rò pé mo máa sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ yẹn sí mi. Èmi ò lè máa tún pè wọ́n padà. Kí ló dé? Wàrà wà níbẹ̀ ní ṣé ẹ ṣe mọ̀ pé Bukky Jesse ègùn ọmọ mi rí, Zainab náà alárùbáríkà ègùn ni wọ́n, èmi náà ni mo get wọn. Dr. Rosula Foundation, godmother mi nìyẹn, ó máa ti mọ̀ pé èdè rú mi lórọ̀. Ẹ mọ̀ pé kí ló dé gan-an? Mo lè bínú jáde o.
Ok, alright sir, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ program báyìí.
Ẹ jọ̀ọ́, arákùnrin, mi ò ní kẹ́ máa bẹ̀rẹ̀ padà bọ́tọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pe ẹnìkan tí mo ti pè, àwọn ọmọ mi, ọmọ mi pọ̀. Ẹ jọ̀ọ́, ó yẹ kí n pè wọ́n kí wọ́n gbé tẹlifíṣàn wọn síta, kán lè gbọ́ gbogbo ìgbà tẹ́ fẹ́ kán máa wò bẹ́ẹ̀.
Ẹ bá ti pe àwọn tẹ́ sọ pé fẹ́ pè yìí kó tó di pé program yìí bẹ̀rẹ̀.
Mi ò rẹ̀ ṣe jẹ́ kí n sẹ́rì sí kí ló dé?
Ohun yín ti ń high jù.
Orí yín dàrú ni.
Apostle will hear of this.
Ẹ̀yin kọ̀ lọ sí school ní ẹ kàwé.
Ẹ̀rọ agẹ́dò agẹ́dò ọmọ mi.
Máa tọ̀ wọ́n jẹ pẹ́.
Ayé òní dá orí òní burú ni mo fẹ́ sọ. Jọ bá mi pé ọmọ Ìjẹ̀bú, ẹ bá mi pé Rísì Àjọrìn, sọ pé kó gbé tẹlifíṣàn ẹ sókè, ẹ kó gbé kiri mísọ̀mísọ̀ yẹn sókè kó lè wò mí. Mo wà lórí kiri, wọ́n ṣe full fún mi, ẹ full ní ẹ̀hẹ́. Bá mi pé Rísì, kí Rísì bá mi pé mo ní rọ́rá ní irú Canada, mo ní ọmọ mo ní tó rágídí yẹn. Èmi náà ni mo get àwọn ọmọ tí mo get tó jẹ́ AI wọ́n pọ̀. Rísì AI ni mo ní ní Canada, AI ni ọmọ alùbáríkà, AI ni Bukky Jesse, AI ni mo fi get gbogbo wọn. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa nínú ayé, wọ́n máa ń fún mi ní nǹkan. Pé Yomi Fábíyì náà bọ́yà alágídí yẹn, ẹ bá mi pé àkọ́gùn, sọ pé kó gbé tẹlifíṣàn sókè, ẹni kó gbé tẹlifíṣàn sókè kó lè rí mi pé àwọn èèyàn ń sọ mi báyìí, wọ́n ṣe full fún mi. Yomi Fábíyì bọ́ì tó lágídí bíi first born ìbọn yẹn, ẹ ò ti gẹ̀ẹ́rì ẹ Àjàgùnṣẹ́gun, Ọlọ́run ló jẹ́. Ẹ bá mi pé apàṣẹ ràn, bá mi pé Gàjí Gàjí Bass nílùú London. Ah, Yorùbá ló sọ̀rọ̀, ló fòwe sínú ẹ̀, ó ní ẹ̀ kúríkù ẹ̀ kúríkù kúríkù, ẹni tó kúríkù ló lè kúrì fún ni.
God have mercy upon us.
Ẹ túmọ̀ ní pé àwọn ọmọ AI tí mo get nìyẹn. Ẹ bá ẹ ò ṣe ẹ bá mi pe Bukola náà, Bukola ìyàwó Paso, bá mi pe àǹtí Bùsáyọ̀ náà ní London. Ẹ bá mi pe gbogbo wọn, ẹ jọ, ẹ jọ, ẹ bá mi pe wọn. Ẹ bá mi pe Níkẹ́ Pẹ̀rà pé kó gbé tẹlifíṣàn ẹ sókè kí wọ́n lè máa rí mi dáadáa. Èmi náà ni mo get àwọn ọmọ yẹn. Ẹ ṣé.
Ṣé ẹ ti wá ṣetán báyìí? A ṣáà lè bẹ̀rẹ̀ interview, sir.
Mo ti ṣetán báyìí.
Nísìnyí tá a fẹ́ bẹ̀rẹ̀ program, ẹ̀yin lẹ sọ pé àwọn make up wa ò láǹfààní láti lè make up fún yín.
Ẹ ò kí n fàwọ́ kan lórí èròjú wọ́n ọmọ ọdún mẹ́rin rí ẹ gan, ó ṣe yọ̀dẹ̀ bí eré yìí. Ṣé òórí ni òórí nǹkan tó wà lọ́wọ́ mi ni gbẹ́tọ́ eré yìí? Èèyàn tó bá jẹ́ oyè eré yìí ní irú wa ní Kútọ́nù, wọ́n gbọ́dọ̀ fọwọ́ kojú ẹ̀. Bí mo ṣe ń làágùn yẹn, àwọn irúnmọlẹ̀ ló ń bá mi làágùn yẹn.
A ṣáà lè bẹ̀rẹ̀ interview, sir.
Ẹ jẹ́ ká kàn rírí o.
Ẹ jókòó dáadáa, sir. Ẹ bàbá olóyè, káwọn aráalé kí wọ́n lè mọ̀ yín dáadáa, a fẹ́ kẹ́ ẹ yànnàná orúkọ yín. Kí ni orúkọ yín fáwọn aráalé?
Orúkọ mi?
Ẹ orúkọ yín.
Orúkọ mi gangan ni Ẹkùn Pẹ́rọ̀rìn kan dájẹ́, pàkúté kàkà, ẹ̀bìtì kàkà, ẹ̀bìtì tí ò gbójú kò lè pàgbín, pátákó ẹ̀fọ́ kàkàkà ló máa ń ta fún ajá lẹ́run. Àwọn èèyàn dẹ̀ tún máa ń pè mí ní torí ìgbà tí wọ́n bí mi, Kírísítẹ́nì ni bàbá tó bí mi gan, wòlíì ni bàbá mi. Wọ́n tún máa ń pè mí ní Síórìn.
Síónì?
Síórìn.
Ẹ̀yin jẹ́ Síónì?
Wọ́n pè mí bẹ́ẹ̀ kọ́, orúkọ tí wọ́n gbé fún mi nígbà tí wọ́n forí mi sọ ẹ̀ kógó sí irú wa ní Kútọ́nù yẹn.
Ṣe rí Síónì tẹ́ dárúkọ ń sìn yìí, àti ń wá ti pẹ́.
Kí ni mo ṣe fún yín?
Ó láwọn béèrè kan tí a fẹ́ béèrè lórí orúkọ yẹn gangan tó ń jẹ́ Síónì. Ẹ jọ̀ọ́ bàbá wa Síónì, Bíbélì jẹ́ kó yé wa wípé nígbà tí a dá ìkólọ Síónì padà, ó dàbí àlá.
Kò dàbí àrá, wọ́n máa parọ́ tó orí àbáyé yìí máa bàjẹ́ ni.
Akílódé?
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Ohun yín ti ń háì jù.
Ẹ̀kọ́ ohun mi ò rẹ. Kí ló dé tí ẹ máa ń pa irọ́ fún ènìyàn báyìí? Ó dàbí àrá. Ṣé mo kú nígbà yẹn ni? Gbà tí gbogbo nǹkan rọ̀ tí mi ò rí kinní kan mọ́, ṣé ayé náà kọ́ ni mo wà yìí? Bí mo ṣe wà yìí náà, ṣé ẹ̀mọ̀kan tójú mi ti rí ni? Wá sọ pé ó dàbí àrá. Kò dàbí àrá o. Ṣé ojú ara ni mo ti ṣẹ̀wọ̀n ni?
Nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni wípé a ò dá ìkólọ yẹn padà rárá.
Ó dá padà pé mo sọ̀kan fún yín, ṣé èmi kọ́ ni mo ní gbogbo àwọn dúkìá tó tí wàhálà ṣẹlẹ̀ lórí ẹ̀? Ẹ̀ wá nígbà tó dá kìíní ìkó lọ sí òní padà, ó dàbí àrá, ó dàbí àrá ni mo kà nǹkan nìkan tí ò pé.
Ok, oríire àtàṣeyọrí ńkọ́?
Wọ́n dá yẹn padà fún mi, mo rí oríire gbà, mo dẹ̀ rí àlùbáríkà gbà. Kó ṣe ọmọ tí mo bí nígbà yẹn náà ni ó ń jẹ́ àlùbáríkà ṣe náà bọ̀ màmá àríyá tó wà ní Ṣàngó, ní Germany ni mo fẹ́ wí.
Ìgbéga àti lọ síwájú ńkọ́?
Èmi mo di ọmọ yẹn náà wà ń bẹ pẹ̀lú mi.
Ohun yín le náà ni.
Ohun mi ò re bẹ́ẹ̀ ṣe ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, èmi ò ríru àwọn tó ṣe takú bí eré yìí fún mi. Ohun mi rè báwo? Ohun mi ò re bí Olódùmarè ṣe bí wọ́n ṣe generate ohun mi nìyẹn. Ohun AI ni mò ń rò.
Bọ́lọ́run ṣe generate ẹ̀yìn yẹn.
Òun ló gẹ̀ tó yẹn fún mi.
Ọ̀rọ̀ yẹn rú wa lójú ni. Kí wá ní nǹkan pàtó tí wọn ò dá padà ní?
Wọn ò dá DVD padà, DVD àti blender kò dẹ́ sẹ́mi ni mo ní blender yẹn. Godmother mi lórí Dr. Rosula Foundation, òun ló ní blender yẹn. Wọ́n ní ó wá mi káàkiri London báyìí pé tí mi ò bá gbé blender wá fóun, mi ò gbọ́dọ̀ wọ London. Ẹ wá sọ pé ó dá kìíní padà. Babátúndé Ọ̀gára Sífàyọ́mẹ́yẹ tó máa ń yọ òyìnbó nínú kóòtù fún àwọn èèyàn báyìí, ọkọ òun lórí DVD. Mo sì rí miss call rẹ̀ lórí pọ̀tá mi eré. Mo sì rí kíní àgbékà mi tó ṣe gangan mi ò Pọ̀tá ni wọ́n ń pè, pọ̀tá làwọn ń pè ní ìlú wa.
Fóònù yín.
Ṣé ẹ̀rẹ́ fẹ́ kọ́ mi léde ìlú wa ni? Ṣé àmọ́ pé mi ni ambassador àwọn ègùn ni? Mi ò fọ̀rọ̀ ègùn ṣeré o.
Ẹ ṣe rí, àwọn Yorùbá ló wá pa lówe, wọ́n ní tá a bá ń wówó lọ, tá a pàdé iyì lọ́nà, tá a bá rówó náà tán, iyì náà la máa fi.
Mi ò lè fi ra iyì. Máa fi ra DVD òní DVD padà, máa lọ gbé fún wọn, máa fi ra blender. Níbo ni mo fẹ́ fojú sí tí irú Dr. Rosula Foundation yẹn tó bá tún lọ pé SAN àwọn òṣìkà pé kí wọ́n lọ gbé mi lọ sí kóòtù lórí ọ̀rọ̀ kínní, lórí ọ̀rọ̀ blender? Ṣé ẹ̀rì bá mi tán gbogbo wàhálà yẹn ni? À ń sọ̀rọ̀ yẹn sọ pé Yorùbá sọ ṣẹ́rẹ́ àwọn Yorùbá máa ń pa àwọn fún àwọn òwe kan. Ẹ jọ̀ọ́ má bínú Yorùbá. Àwọn òwe kan wà tó jẹ́ pé ó yẹ ká máa tún òwe yẹn sọ̀ra. Títí bá wówó rọ̀ tí mo lọ pàdé èyí rọrùn, kí ni mo fẹ́ fi rà? Ṣé blender oní blender yẹn mi ò ní dá padà? Àbí ẹ rò pé ọ̀gá rà bó ṣe wà yẹn ó burú ṣìfàyọmẹyẹ?
Ẹ máa ní sùúrù torí interview gan ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí so ibi tá a fẹ́ lọ.
Ẹ wo, èmi ò ráì gbogbo kí n tà ẹ ṣe yẹn o. Ṣé ẹ máa wíyàn tí mò ń bá sọ̀rọ̀ níbi irin? Orí yìí burú ni. Ẹ wo, mi ò tètè fún mọ́.
Ẹ sọ fọlọ́ ẹ tí wọ́n ṣe àmọ́ ẹ gbé ṣe àpàdà.
Ẹ gbé sí àfún.
Ayẹlẹ o, ìbò sí o.